Àgbáyé ìbá moríkì rẹ ni, báwo ni ìbá ṣe dùn tó?
Oyigiyigi Olúọ̀run o, àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá moríkì rẹ o, báwo ni ìbá ṣe dùn tó?
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjòyè tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Aláyé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Aláyé, ẹ yin Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀.
Aláyé, ẹ yin Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀.
Aláyé, ẹ yin Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Aláyé, ẹ yin Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀.
Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kùsí.
Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé, ọba ẹ ṣé gan.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord.
Thank you, Jehovah Almighty.
Ògo rẹ̀ rèé o.
Bàbá mímọ́.
Sára rẹ̀ rèé.
Ọba àwọn ọba.
Ògo rẹ̀ rèé o.
Ọlọ́run ayérayé.
Sára rẹ̀ rèé.
Ìjìnlẹ̀ ìfẹ́ o.
Ọba tó bá jọba lọ́ba.
Ọlọ́run òdodo.
Sára rẹ̀ rèé.
Ọba tó fọba jẹ.
Ọba tó bá jọba lọ́ba.
Èmi ni má ṣe bẹ̀rù.
Sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Yìn, yìn, yìn ó gbéga, Olúwa ọba ọ̀run. Yìn ó gbéga.
Yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga.
Ẹ bá mi gbé bàbá ga o.
Ẹ gbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbéga.
Ó mà ṣe ó ní, ó mà ṣe ó ní, ó mà ṣe ó ní. Ó mà ṣe ó ní, ó mà ṣe ó ní, ó mà ṣe ó ní. Jésù yìí o, ó ṣe o. Ó mà ṣe ó ní, ó mà ṣe ó ní, ó mà ṣe ó ní.
Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi.
Sọ́wé rẹ̀ Olúwa.
Ọba ògo.
Màá fi sọ́wé rẹ̀ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó máa pààyàn fẹ́ mi, kó má yọwọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Máa jó máa yọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Láyé ti gbẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Jésù yìí o.
Jésù Olúwa o.
Jésù yìí o.
Ológo jùlọ o.
Ìwọ lológo jùlọ.
Ológo dídán o.
Ìwọ lológo dídán.
Alóge jùlọ.
Ìwọ lológo jùlọ.
Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára rẹ èyí tó tún fún mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn.
Èyí tí ó sì mú mi tẹ̀síwájú nínú láti ṣe rere, pàápàá jùlọ láti máa kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Èmi mọ rírì títóbi rẹ nínú ayé mi, èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó tún fi mú mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, àní láti ṣe rere nínú rẹ̀, láti kórè ayọ̀ nínú rẹ̀, láti gbinlẹ̀ fún rere nínú rẹ̀, láti dẹni títayọ nínú rẹ̀, láti bá oore ọ̀fẹ́, àánú àti ojú àtọ̀nà rere rẹ àti tèèyàn gbogbo pàdé. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, mo gbé orúkọ rẹ ga, mo yìn orúkọ lógo, mo sọ wípé o ṣé o, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi ìbá lẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n ìbá pọ̀ ju iyanrìn etí òkun lọ tó, kò tó láti fi yìn ọ́ o. Àní kí gbogbo orí mi ó jẹ́ kìkì ahọ́n, kò tó láti fi dúpẹ́ oore rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, Ọlọ́run àwọn ọlọ́run. Mo sọ pé kábíyèsí rẹ, Olúwa àwọn olúwa. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo yìn ọ́ lógo, àní mo gbé orúkọ rẹ ga, èmi yìn orúkọ lógo, àní mo fọpẹ́ àti mo forúkọ rẹ fún títóbi rẹ, àní fún ọwọ́ agbára ńlá rẹ, èyí tó fi mú wọnú ọ̀sẹ̀ mìíràn, àní tí í ṣọ̀sẹ̀ tuntun mìíràn, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ dáradára ni, àní tí ó ṣọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù èyí tí ń ṣe oṣù keje yìí. Olúwa o ṣé, alágbára o ṣé, ológo jùlọ o ṣé fún gbogbo rere ayọ̀ èyí tí ó mú mi ṣe nínú rẹ̀, àti fún gbogbo ohun àṣepé rere tí ó mú mi ṣe nínú rẹ̀, fún títayọ tí òun yóò mú mi tayọ nínú rẹ̀, nítorí pé nípa agbára àti àṣẹ rẹ̀ èmi ó kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, títí ayé lèmi ó máa yìn ọ́ fún agbára àti àṣẹ àti àṣẹ rẹ̀, èyí tí wọ́n tún ti sọ̀kalẹ̀ ní ọ̀tun láti súre sínú ayé nìkan, láti bùkún ayé kọ̀ọ̀kan wa nínú ayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ìwé Rúùtù yẹn, orí 1, a sì wà ní ẹsẹ̀ 14 báyìí. So ẹsẹ̀ 14 péré èyí la kà. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sì gbé ohùn wọn sókè.
Wọ́n sì gbé ohùn wọn sókè.
Wọ́n sì tún sọkún.
Wọ́n sì tún sọkún.
Orúpà sì fi ẹnu ko ìyá ọkọ rẹ̀ lẹ́nu.
Orúpà sì fi ẹnu ko ìyá ọkọ rẹ̀ lẹ́nu.
Ṣùgbọ́n Rúùtù fà mọ́.
Ṣùgbọ́n Rúùtù fà mọ́.
Amen. Ní àwọn ọ̀sẹ̀ tó lọ, ìyẹn Saturday, Friday àti Thursday, mo rò pé a ti mẹ́nu bà ọ̀pọ̀lọpọ̀ láti ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 14. So ibi tí a ti gbé dánu dúró ní ọjọ́ Sátidé, òun náà ni wípé kí ni, jẹ́ ẹni tó ń ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn ènìyàn kí n tó ń sọ kó lè bá sí kí ni, kó lè bá yé wọn. Má jẹ́ ẹni tó yẹ pé kí ni, ìkàn máa ń sọ̀rọ̀ poroporoporoporo tí ò ní máa láyé ènìyàn. Èyí jẹ́ àwọn nǹkan tí máa ń mú àwọn ènìyàn bọ́ sínú wàhálà àbí kí máa mú kí àìgbọ́ra-ẹni-yé kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní àwọn agbọn kan. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tó ń sọ̀rọ̀ tó sì ń fàfọ̀mọ́ ọ̀rọ̀ yìí, a rí wípé yóò mú kí ìwọ àti àwọn tí ẹ bá jọ ní nǹkan papọ̀ kẹ́ jọ jẹ́ alágbọ̀yé ara yín, kí ìdàgbàsókè rere tí ó sì mọ dé bá ayé yìí. Inú ìta rí lára ayé Naomi pẹ̀lú àwọn aya rẹ̀ méjèèjì kéde kan náà, a rí pé Naomi ti sọ fún àwọn aya rẹ̀ wípé kí ni, ẹ padà lọ sọ́dọ̀ àwọn ènìyàn yín, ẹ padà sọ́dọ̀ àwọn ìyá yín, èmi náà lọ sí ìlú wa. So ìgbà tí mo wà níbí báyìí ó ṣe gbọ́, nísìsiyìí tí mo lọ ìlú wa, a rí wípé kí ni, ìyàtọ̀ ó dé. Ṣùgbọ́n wọ́n ní now kò sí tọ́jọ́, àwọn ò lọ síbi kankan, àwọn jọ ń lọ ni. Lẹ́yìn àlàyé tó wá sọ fún kí nìdí tó fi ní kó wọn padà, kì í ṣe pé òun ò kórìíra wọn, kì í ṣe pé òun kórìíra wọn àbí òun ò fẹ́ kí wọ́n tẹ̀lé òun lọ, kì í ṣe pé ó wù òun náà kó òun fi wọ́n sílẹ̀, ṣùgbọ́n àwọn ìdí bájọ báyìí, àwọn ìdí abájọ báyìí ló fà tó fi ní kí wọ́n ṣe kí ni o, kí wọ́n padà. A rí i pé ojú ẹsẹ̀ Ópà ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún, nítorí pé kí ni, ìyá ọkọ rẹ̀, ní tí ìyá ọkọ rẹ̀ sọ, ó jẹ́ òtítọ́ pọ́nbélé. So fún ìdí èyí, ó fẹnu kò ìyá ọkọ rẹ̀ lẹ́nu pẹ̀lú ẹkún, ó sì padà. Bó ti jẹ́ pé kí ni, kò wú, bó ti jẹ́ pé kò dùn mọ́ nínú, ṣùgbọ́n pẹ̀lú àlàyé tí ìyá ọkọ rẹ̀ ṣe, a rí wípé kí ni, ó rí wípé ìtó ti pé òun ni pé kóun padà, nítorí pé kò dájú pé òun lè fara dà gẹ́gẹ́ bí ìyá ọkọ rẹ̀ ṣe wí, kó má sì di wípé òun tí yóò mú àbámọ̀ ibi dání. So ìtọ́ ń pè fún èmi àti láti jẹ́ ẹni tí ó ń ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn ènìyàn nípa àwọn nǹkan kan tí a bá sọ fún àwọn ènìyàn, nígbà tá a bá kíyèsí wípé àwọn ènìyàn, nǹkan tá à ń sọ yẹn, ó fẹ́ dàbí kò fẹ́ yé wọn. Yálà ó yé wọn, kò yé wọn, ṣùgbọ́n ẹ ká jẹ́ ẹni tó ń ṣe àlàyé ní kíkún fún àwọn ènìyàn kí wọ́n lè mọ ibi tí wọ́n yà sí. Kó má di pé lónìí A jọ rẹ́rìn nígbà tó bá dọ̀la, a jọ máa pòṣé mọ́ ara wa. Nísíwájú, lẹ́yìn àlàyé wọ̀nyí, ibẹ̀ láti gbé rí tí Orpah ti gbóhùn sókè, òun àti Ruth. Ṣùgbọ́n ohùn Orpah tún wá lọ sókè ju títí Ruth lọ ní ẹlẹ́ẹ̀kejì. Ó sì lọ, ó dì mọ́ ìyá ọkọ rẹ̀, ó fẹnu kò lẹ́nu, ó sì padà, ó tẹ̀síwájú nínú ìrìn àjò ayé rẹ̀ lọ sọ́dọ̀ àwọn ẹbí rẹ̀. Bóyá yóò wá padà lọ sídìí òòṣà rẹ̀ ní o, òun nìkan ló kù sí lọ́wọ́. Ṣùgbọ́n ó sá padà lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ ènìyàn rẹ̀, ìyá rẹ̀ àti àwọn ẹbí rẹ̀ yòókù, láti lọ gbégbé ayé tuntun mìíràn pẹ̀lú ẹni tí Ọlọ́run bá fún lóore ọ̀fẹ́ láti pàdé, láti ní ọkọ pẹ̀lú rẹ̀. Now, lẹ́yìn eléyìí, a rí i pé Ruth tiẹ̀, òun ò ṣe kíni, òun ò padà, òun sì dúró pẹ̀lú ìyá ọkọ rẹ̀ láti sọ wípé kíni, ọ̀rọ̀ tóun sọ àti ìpinnu tóun mú ni wípé àwọn jọ lọ sí Bethlehem àti Judea, ìlú Naomi. Now, kí ni a fẹ́ sọ láyìn tọ́lọ̀ fẹ́ kí èmi àti ẹ ká mọ̀? Òun ni wípé ìpinnu Orpah àti ìpinnu Ruth. Ẹ jẹ́ ká wò ìpinnu táwọn méjèèjì mú lákọ̀ọ́kọ́. A rí pé ìpinnu kan náà ni wọ́n mú lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n nígbà tó di ẹlẹ́ẹ̀kejì, ìpinnu wọn yàtọ̀, láì jẹ́ pé ẹnìkan wo ti ẹnìkan. Èyí tí ń sọ fún èmi àti ẹ wípé kíni, nígbà tí a bá fẹ́ ṣe nǹkan kankan, nígbà tí a bá fẹ́ gbé ìgbésẹ̀ kan, a ò nídìí láti máa wo aago alágo sáré. Amen.
Amen.
A ní láti máa ṣe kíni, láti máa wo aago alágo sáré. Kí là ń pè ní wíwo aago alágo sáré? Òun náà ni wípé kíni, lágbájá ṣe nǹkan báyìí, ìtí lágbájá ṣe lèmi náà gbọ́dọ̀ ṣe kíni, mo gbọ́dọ̀ ṣe. Ìrìn àjò báyìí ni lágbájá gbé ìgbésẹ̀ láti rìn, èmi náà mo gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yẹn láti rin ìrìn àjò tí òun náà ṣe kíni, tó rìn. Ibi tí lágbájá ń lọ, ibẹ̀ lèmi náà fẹ́ ṣe kíni o, lèmi náà fẹ́ lọ. Ṣé ẹ̀yin méjèèjì, ta ló sọ fún yín wípé kíni, bẹ́ẹ̀ ti pé ibì kan náà ni ire yín wà? Ta ló sọ fún yín wípé kíni, àyè kan náà ni ire yín wà? Ta ló sọ fún yín wípé kíni, inú ilé kan náà ni ire yín wà? Tẹ́ ẹ mọ́ àwọn tí wọ́n bí ní ìbejì, tí wọ́n bí ní ọjọ́ kan náà, nígbà kan náà, ní ìṣẹ́jú kan náà, ní wákàtí kan náà, kò sí bí ẹ̀jẹ̀ wọn ṣe lè lágbára tó, bí ìsopọ̀ ohun tó so wọ́n pọ̀ yẹn ní ìbí kan tá a fi ń pè wọ́n ní ìbejì ṣe lè lágbára tó, kò sí ẹ̀rí dájú wípé kíni, ní bóyá ti pè agbègbè kan náà, àdúgbò kan náà, bóyá ti pè inú ilé kan náà ni ire àwọn méjèèjì wà. Iná ló fà tó fi jẹ́ wípé kíni, ẹ kíyèsí àgàgà àwọn tí wọ́n bá jẹ́ obìnrin àti ẹ̀gbọ́n tàwọn ọkùnrin, àwọn mọ́ fi tipá yìí pé sọ no, àwọn ò ní lọ jìnnà sí wọn tó pé ọkùnrin wọn. Ṣùgbọ́n àwọn obìnrin, á rí i pé wọn ò lè fi tipá sọ wípé dandan ibi tí ọkọ wọn bá wà ni wọ́n ṣe kíni, ni wọ́n lọ. So a rí i pé àwọn tó jẹ́ obìnrin, nígbà tí wọ́n bá ń jọba àkọ́kọ́ bá lọ́kọ, ẹ mọ̀ pé ọ̀kan lọ́kọ ní Yamoussoukro, ọ̀kan lọ́kọ ní kíní títí Noé. Ẹ̀yin náà wò síra wọn, Noé, Yamoussoukro, ẹ̀ bó ṣe jìnnà. Ẹni tí ó lọ Yamoussoukro, ẹni tó wà ní Noé tó bá fẹ́ lọ sí Yamoussoukro nísìn, yóò kọ́ la gbogbo ẹwà dúró tí ó là kọjá kó tó d'Abidjan. Nígbà tó bá d'Abidjan, ìgbà yẹn wá ṣẹ̀ṣẹ̀ wá tó mọ̀nà Yamoussoukro kan. Ẹni tó tún lọ sí Yamoussoukro nísìn láti Abidjan, ẹ wo adúrú ìlú tí ó là kọjá kó tó dé Yamoussoukro. Ntí sọ fún wa wípé kíni, kálukú wa, ẹnìkọ̀ọ̀kan wa gbọ́dọ̀ mọ wà ní àyè ara rẹ̀. Tó bá fẹ́ mú ìpinnu láti ṣe ohunkóhun kan, o gbọ́dọ̀ mú ìpinnu gẹ́gẹ́ bí ohun tí ọkàn rẹ ń fẹ́, gẹ́gẹ́ bí èyí tí àgọ́ ara rẹ lè ṣe, gẹ́gẹ́ bí ohun tí agbára rẹ lè gbé, gẹ́gẹ́ bí ohun tí o ní òye nípa rẹ̀. Kìí ṣe gẹ́gẹ́ bí ẹnìkan ṣe, kìí ṣe gẹ́gẹ́ bí ohun tí ẹnìkan lè ṣe àbí ìpinnu lágbájá. Tẹ̀bí àjọ ń ṣe ni, tẹ̀bí àjọ ń ṣe wọléwọ̀de ni, tẹ̀bí àjọ dàgbà ni. Nígbà tó sọ wípé òun lọ ìlú èbó, èmi náà ṣe kí ni o, èmi náà lọ ìlú èbó. Tí ó bá sí nínú àkọsílẹ̀ pé ìwọ dé ìlú èbó nǹkan, sórí pé ó ti fọwọ́ ara rẹ̀ ṣe ra rẹ̀. So Orpah mú ìpinnu tiẹ̀ now, Ruth náà mú ìpinnu tiẹ̀. A rí i pé ẹnìkan ò sọ pé bá ṣe pé Orpah kò sọ pé tó pé Ruth ti mú ìpinnu wípé òun ò padà, òun ó sá bá lọ túláàsì. So fún ìdí èyí, òun fẹ́ padà, ṣùgbọ́n torí ìpinnu Ruth, òun ò ní ṣe kíni, òun ò lè padà mọ́, òun náà bá lọ ní nàbà túláàsì. Àbí kí Orpah sọ pé, ah, nígbà tí Orpah ti padà, bó ló ti jẹ́ pé yóò wá kó èmi nìkan pẹ̀lú Naomi, so ẹ jẹ́ kí èmi náà kí n ṣe kíni o, kí n padà. A rí i pé eléyìí kò sí láàrin àwọn méjèèjì. Kálukú mú ìpinnu lọ́kàn rẹ̀ ní gẹ́gẹ́ bí ó ṣe wù ú lọ́kàn Àti gẹ́gẹ́ bí ó ṣe wà ní ọkàn àti gẹ́gẹ́ bí ó ṣe rọ̀ lọ́rùn. Èmi àti ẹ lónìí, bó la ti ń gbé ìgbé ayé wa? Èyí sọ̀rọ̀ fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ ni. Ọ̀ ń lọ sí church, ṣé ń ṣe ètò pé nítorí wípé kí ni bàbá àti ìyá rẹ wọ́n bí ọ sí church ló fi ń lọ sí church? Ṣé ń ṣe pé nítorí pé bàbá àti ìyá rẹ ń lọ sí church ni wọ́n fi ń lọ sí church? Ọ̀ ń lọ sí church, ṣé ń ṣe torí pé kí ni o ní àwọn ọ̀rẹ́ tí ẹ̀jọ́ mọ̀ ṣe jẹ́ pé àwọn lọ sí church ni wọ́n náà fi ń lọ sí church? Tó bá jẹ́ pé nítorí eléyìí ló bá fi ń lọ sí church, mọ̀ wípé kí ni o ò bá tọlọ́run lọ sí church, ṣùgbọ́n ò ń lọ láti lọ wòran ni. Ò lọ pàdé Ọlọ́run, ò ń lọ láti lọ wòran ni. Amen. Lẹ́yìn eléyìí, a rí wípé kí ni nínú àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tó wà, kí ló tó fi wà ní ẹgbẹ́ yẹn? Kí ló gbé ọ dé ní ẹgbẹ́ yẹn? Ó wà nínú ẹgbẹ́ akọrin, ó wà nínú ẹgbẹ́ àwọn onílù, ó wà nínú ẹgbẹ́ èmi làwọn ní Bible, bó ni wọ́n ṣe ń pè lédè English, ẹ̀yin eléèbó, ẹ má yọ mí léyín, Bible study àbí kíní kankan, àwọn ẹlẹ́kọ̀ọ́ Bíbélì, ó wà lára wọn. Kí ló gbé ọ débẹ̀? Ṣé torí pé o ti mọ̀ yẹn níbẹ̀, àbí torí pé o ti ní ẹnìkan tó yẹ pé kí ni ẹ̀jọ́ mọ́rì tó wà níbẹ̀ ni wọ́n fi lọ sí, wọ́n náà fi lọ darapọ̀ mọ́? Tó dáa pé nítorí lèmi mọ̀ pé kí ni ọlọ́wòrán ni, kò sí àyè rẹ níbẹ̀. Èyí tó ti gbé ọ ní wípé kí ni tètè jẹ́ kí iyè rẹ kó ṣí láti lọ síbi tí ó yẹ kí o wà. Tó bá yẹ pé àyè bẹ́ẹ̀ tí pé Sunday school bá ní àyè rẹ, jẹ́ kí iyè rẹ kó tètè lọ sí àyè àwọn oní Sunday school. Má sọ wípé kí ni àyè ẹgbẹ́ akọrin lọ́dọ̀ tì mú, nítorí wípé kí ni ẹgbẹ́ akọrin wọ́n máa ń rí èèyàn wò níbẹ̀ dáadáa. Tó bá jẹ́ wípé àyè àwọn asọ́nà bá ní àyè, tí a pé asọ́nà bá ní àyè rẹ, tètè lọ síbẹ̀ láti lọ mójútó asọ́nà tí ó jẹ́. Má sọ wípé kí ni èmi náà sáfẹ́ jẹ́ nọ́mbà túláàsì olùkọ́ Sunday school, nítorí pé bó ṣe rí àwọn èèyàn tí wọ́n ń kọ́ yẹn yẹn, inú rẹ̀ dùn. Kálukú pẹ̀lú àyè rẹ̀, kálukú pẹ̀lú ẹ̀bùn rẹ̀, kálukú pẹ̀lú ẹ̀bùn ẹ̀ tí ń pè ohun tí ó lè ṣe àti ohun tí kò lè ṣe. So má wo ago alágo sáré. Ẹ jẹ́ ká wò lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ti wo ago alágo sáré nípa fífìtìjú kárùn. Ọmọ gbọ́, "Ah, lágbájá sọ pé òun lọ báyìí, àbí lágbájá sọ pé òun fẹ́ ṣe kan báyìí, tí mo bá ní ìṣe, yóò mọ̀ rí mi bí aláìdá." Ṣé òun ló sọ fún ọ pé òun rí ọ bí aláìdá yẹn? Nígbà tó jẹ́ wípé kí ni òun tiẹ̀ ọ̀rọ̀ òun lọ́rùn láti ṣe, ìwọ o sì rí pé kò rọ̀ ọ́ lọ́rùn láti ṣe, mẹ́kíló tó ń fìtìjú kárùn láti mọ́ lè sọ fún pé, "Ah, Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ o, Ọlọ́run yóò sì ràn lọ́wọ́ o. Èmi náà lọ mójútó títí mi, èyí tó rọ̀ mí lọ́rùn ni." Náà fi sọ, "Ah, kọ́ mọ́ bá rí mi bí aláìdá, ẹ jẹ́ kí èmi náà kí n ṣe kí ni, ẹ jẹ́ kí n padà lọ." Yóò bá lọ darapọ̀ mọ́, yóò sọ pé tẹ́ni yẹn ṣe lòun náà ṣe. Nípasẹ̀ bẹ́ẹ̀, nígbà tí yóò wá lọ bọ́ sínú wàhálà, yóò àmọ́ sọ wípé kí ni òun ò sì fẹ́ ṣe o, lágbájá ló ṣe kí ni ló kó bọ̀ òun, wípé òun náà sọ pé sọ o, nígbà tí lágbájá ṣe àfikún òun náà ṣe. Ṣé ó mọ ní nọ́mbà túláàsì ni àbó mọ ní nọ́mbà tipa? Tó bá tiẹ̀ mọ ní nọ́mbà túláàsì wípé dandan kó ṣe tóun fẹ́ ṣe, tí wọ́n rí wípé kí ni ẹ̀mí rẹ̀ ò gbé àbí ọkàn rẹ̀ ò sí bẹ́ẹ̀, kí ló dé tó lè sọ fún wípé no, èmi ò ṣe? Àmọye ìtàwọn èèyàn ti táwọn, àmọye kan táwọn èèyàn kan táwọn èèyàn ṣe tó jẹ́ àwọn kan tí mo rí wípé kí ni ó wù èmi náà, ṣùgbọ́n nítorí pé kí ni ẹ̀mí mi ò gbé, ọkàn mi ò sì sí níbẹ̀, kí ni mo ṣe? Mo wò wọ́n ràn. Nítorí mo kíyèsí wípé kì í ṣe ọ̀nà mi, ìsìn nìkan tí mo ṣe kí ni ó wù mí ni, ṣùgbọ́n nǹkan tí lè ṣe àpẹẹrẹ kan tí ó tó wà nítòsí, ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kan fún yín. Àwọn èèyàn wà jẹ́ pé wọ́n ní àjẹ́, àwọn sì ní kíní yẹn lára tó jẹ́ pé kí ni gbogbo ibikíbi tí wọ́n bá ń kọjá lọ báyìí, gbogbo tí máa mẹ́bẹ̀ ni wọ́n mọ̀ kí lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo tí wọ́n bá pàdé lójú ọ̀nà wọ́n mọ̀ kí lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo tí wọ́n bá bá pàdé lójú ọ̀nà, kódà gan tó yẹ pé èèrà, aáyán, ọ̀fọ̀n, asín, aláǹgbá, tí a pé wọ́n bá lè gbóhùn ara wọn ni wọ́n kì í yẹ pé wọn ò lè kọjá ibìkan, gbogbo tí wọ́n bá bá pàdé lójú ọ̀nà wọ́n sì kí ni wọ́n kì í. Èmi sì ni èyí lè ṣe gbogbo eléyìí. Ìjọ tó bá ti dán wò, wàhálà dé mọ́ di. Kí wọ́n sọ pé, ah, nítorí pé kí ni ìbílẹ̀ ìbílẹ̀ ṣe máa ń kí àwọn èèyàn lọ́tùn lósì tí máa ń lọ, owó èmi náà lórí, èmi náà fẹ́ mọ sí kí ni mo fẹ́ mọ síbẹ̀. Ojoojúmọ́ ni mo tẹ́, ojoojúmọ́ ni mo kàbùkù, ojoojúmọ́ ni mo ní wàhálà pẹ̀lú àwọn ènìyàn, ojoojúmọ́ ni ìjà mọ wà láàrin èmi àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ṣùgbọ́n mo ń ṣe gẹ́gẹ́ bí ara mi ṣe lè gbé àti gẹ́gẹ́ bí ó ṣe rọ̀ mí lọ́rùn. Ibi tí wọ́n bá ti lè kí ènìyàn, máa ṣe kí ni, máa kí wọn. Ibi tí wọ́n bá ti rí wípé ara mi ọ̀nà láti kí ènìyàn, máa ṣe kí ni, màá mọ́ kọjá lọ jẹ́jẹ́ mi.
Láì mú wàhálà kankan dání. Ọ̀kan náà tún ní àwọn kan bẹ tí pé tí wọ́n bá ti rí ẹ̀ báyìí, ẹ rí ẹ̀rín ọ̀yàyà, wọ́n mọ yọ̀ mọ́ yẹn, wọ́n mọ fara nù yẹn, wọ́n mọ ṣe gbogbo ẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ó nira fẹ́mi láti ṣe. Báyìí yẹn ṣe máa ṣe, é máa ń wù mí, ṣùgbọ́n ó ṣe kí ni n lè ṣe. Tí mo bá ti ṣe báyìí, ní tí mo ti bẹ̀ jáde náà ni wàhálà, ìjà, èdè àìyedè. So nígbà tí mo ti rí báwọn, mo sì jókòó lára mi, láyè mi jẹ́jẹ́ mi, èyí tí mo lè ṣe, mo sì ṣe. Wá sí, mo sì kíyèsí pé èyí tí mo lè ṣe, tẹ́mi sọ pé mi ò lọ́yàyà, èmi ò ṣe kíní, ò ṣe ènìyàn, òun náà ní sì fà jẹ́ pé èmi àti àwọn èèyàn tí màá ti wà nínú àwọn condition mi, tí màá ti wà láàyè mi yẹn, á rí i pé èmi àti gbogbo ènìyàn à ń gbọ́ra wáyé. Mẹ́ kí ló wá dé tí mo fẹ́ mọ ṣàṣojú náà lọ sínú ìwà oníwà àbí ìpinnu onípinnu tí ìfi jó sínú ìpinnu tèmi ọ̀rọ̀ bọ̀. Amen. So dúró lórí ẹ̀bùn tí a fi fún ọ, máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìran rẹ bá ṣe wà, gẹ́gẹ́ bí ìran tó ní, gẹ́gẹ́ bí ìfojúsùn rẹ, gẹ́gẹ́ bí ohun tí àgọ́ ara rẹ lè gbé. Má ṣe kọjá ohun tí àgọ́ ara rẹ kò lè ṣe kíni o, kò lè gbé. A rí i pé nípa ṣíṣe eléyìí ojoojúmọ́, ọmọ tí inú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga, inú ìṣeré bọ́sùn ìṣeré. Èyí tó tún dàbí rẹ̀ ni pé ó rí i pé gbogbo ìgbà, gbogbo tó bá ṣe báyìí, ìrọ̀rùn yóò mọ̀ ṣe kíni o, yóò mọ̀ bá dé. Ó rí wípé àti gòkè rẹ kò ní mú ìnira kankan dání. Kò sí ohunkóhun kan tó ṣe tí yóò mọ̀ mú àbùkù àti wàhálà dání. Èyí tó tún wá jẹ́ bàbá rẹ̀ ni pé o ò ní fìgbà kan kábàámọ̀ ibi nínú gbogbo nǹkan tí o bá ṣe, ṣùgbọ́n o máa kábàámọ̀ ayọ̀ wípé, ah, kí n ti ṣe kíní tipẹ́ tipẹ́ tipẹ́, kó bá ti dára tó. Amen. Nítorí pé kíni, ó ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìpinnu ọkàn rẹ, gẹ́gẹ́ bí ẹ̀rí ọkàn rẹ, gẹ́gẹ́ bí ẹ̀mí tí ń bẹ nínú rẹ, àti gẹ́gẹ́ bí èyí tí agbára rẹ lè gbé. So o mọ̀ ṣe àṣojú náà láti mọ̀ sọ wípé n tí lágbájá ṣe lèmi náà fẹ́ ṣe. Èyí ló mú kí àlàáfíà kó wà nínú ayé Ópà, ó mú kí àlàáfíà kó wà nínú ayé Ruth, ó mú kí àlàáfíà kó wà nínú ayé Naomi. Èyí tó tún wá dàbí rẹ̀ ni wípé kíni, a rí i pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí wọ́n mú ìrìn àjò wọn pọ̀n láì mú wàhálà kankan dání. Èyí tó tún wá fìdí rẹ̀ múlẹ̀ wípé ìgbàkúgbà tí wọ́n bá tún pàdé ara wọn, ayọ̀ àti dúdú wọ́n ṣe kíni o, wọ́n tún fi pàdé ara wọn, wọ́n tún fi yọ̀ mọ́ra wọn. Kò ní sí wípé kíni, lágbájá òun ló kó bá ayé mi. Mo ní lóòótọ́ àti lódodo, a gbọ́ nípa Ópà mọ́ láti ìgbà yẹn, ṣùgbọ́n kan tí mo ní ìdánilójú ni wípé kíni, a rí i pé Ópà ó sì gbé ìgbé ayé àlàáfíà, ìgbé ayé ìrọ̀rùn àti ìdùnnú. Ẹ̀yin wá mọ̀ nítorí pé àwọn olóòṣà nísìn, àwọn ni wọ́n ní bá àwọn sí mọ́ ṣe kíni. Ṣùgbọ́n pẹ̀lú ìrètí Naomi sọ fún, ìdánilójú àti ìgbàgbọ́ wà fún mi wípé kíni, Ọlọ́run ò ní fi sílẹ̀, bó ṣe jẹ́ pé ó jẹ́ abọ̀rìṣà, bó jẹ́ pé ìdílé abọ̀rìṣà ló ti jáde. Ṣùgbọ́n fún gbogbo ìrètí tí Naomi ti sọ fún àti ìgbé ayé tó ti gbé pẹ̀lú rẹ̀, Ọlọ́run mú kó rí oore ọ̀fẹ́ rẹ̀ láti wà lálàáfíà níbi tí ọlọ́lọ́. A rí i pé Ruth náà, òun náà sì jẹ gbádùn níbi tí ó wà náà. Ẹ tá bá tún tẹ̀síwájú, a mọ̀ rí yòókù. So ní títò ní kò jù báyìí lọ. Ohun tí a rí dìmú ní kókó ni wípé kíni, má ṣe wo ago alágo sáré. Èyí tí o bá lè ṣe, òun ni kó mójútó. Èyí tó o bá lè ṣe, má ṣe kíni, má ṣàṣojú ràn lọ síbẹ̀ láì sọ wípé o fẹ́ mójútó. So má sọ pé torí pé lágbájá ti ṣe nǹkan báyìí náà lèmi ní ó ṣe, ìrìn tí lágbájá rìn lèmi ní ó rìn. Kò dájú wípé kíni, ẹ̀yin méjèèjì, nǹkan kan náà ni, ibì kan náà ni ìṣerere yín wà. So ó lè jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí wípé kíni, ibi tí ẹ̀gbọ́n ti ṣoríire, ibẹ̀ náà ni ìwọ àbúrò ti ṣoríire. Ibi tí àbúrò ti ṣoríire, ibẹ̀ náà ni ìwọ ẹ̀gbọ́n ti ṣoríire. Èyí ló kó bá àwọn bàbá wa jọ̀hún, èyí ló kó bá àwọn mọ̀mọ́ wa jọ̀hún, tó jẹ́ pé kíni, wọ́n fi kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ sínú wàhálà. Lọ́nà wo? A rí i pé wọ́n sọ pé iṣẹ́ táwọn ṣe ní eléyìí táwọn fi là, dandan o, káwọn fi lé ọmọ lọ́wọ́. Wọ́n wá mú ọ̀kan nínú àwọn ọmọ wọn pé dandan dandan gbọ̀n, àfi kó ṣiṣẹ́ yẹn. Ìpè iṣẹ́ náà ni ó ṣe là. Wọ́n ṣiṣẹ́ fún èmi náà. Ṣùgbọ́n èmi sọ fún wọn pé èyí tó wù èmi lèmi ó ṣe. Tẹ́ bá sì kíyèsí, ẹ rí i pé mo máa ń sọ fún yín ní gbogbo ìgbà. Èmi ò lè sọ wípé dandan kẹ́ wá ṣe ohun tí mò ń ṣe. Kálukú yín, ẹ wádìí kí ni nǹkan tí Ọlọ́run ti gbìn sínú ayé yín láti ṣe. So òun ni kẹ́ ẹ mójútó. Ẹ má ranjú sí ti tèmi, èmi ò ní ranjú sí titi yín. Nítorí pé ọ̀nà tí Ọlọ́run là lẹ̀ fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ bẹ́ẹ̀ tí pé ìṣẹ̀dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iná ló fà tó yẹ pé kálukú fi ní orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Amen. So fún ìdí èyí, Ẹ má jẹ́ ká jẹ́ ẹni tó ń ṣàṣojúràn sí ẹ̀bùn ẹnìkan. Ẹ má jẹ́ ká jẹ́ ẹni tó ń fìtìjú kárùn wípé nígbà tí lágbájá ṣe kínní, ẹ jẹ́ kí èmi náà kí n ṣe kínní, kí n ṣe. Nígbà tí lágbájá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń ṣe, àwọn bàbá wa ti ṣe lónìí, àwọn tí wọ́n ń gbọ́ títí wọn, tí wọ́n dúró tí wọn, ibo ni wọ́n parí ayé wọn sí? Inú ìparun, inú àbámọ̀ wípé kí n ti má gbọ́ ti bàbá mi, kí n ti má gbọ́ ti màmá mi. Ó ní àwọn nǹkan tí àwọn màmá mi àti bàbá mi ti sọ fún mi pé kí n ṣe, nítorí pé kí ni, àná, mo wò, mo ní no, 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 no. Mo ní ẹ̀yin, èyí tí ẹ̀yin ṣe tí ò pé yín, bó tiẹ̀ pé yín gangan, kí ló fi hàn pé èmi yóò pé mi? So ìran tèmi yàtọ̀ sí ìran titi yín, ìfojúsùn tiyín jẹ́ yóò yàtọ̀ sí ìfojúsùn tèmi. Ohun tọ́lọ́run tí tá a gbé sínú ayé tèmi, ó yàtọ̀ sí tá a gbé sínú ayé titi yín látọ̀dọ̀ Ọlọ́run wa. A rí i pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ àti oṣù àti ọdún tí a jọ ń sọ̀rọ̀ yìí, daddy mi padà fi ọ̀rọ̀ lẹ̀ nígbà tí wọ́n rí wípé kí ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí, èèyàn mẹ́nu kò níbẹ̀. Àwọn èèyàn náà sì dá sí wípé ìtọ́ mọ́ sọ òtítọ́ ni. Ìwọ ṣe, èyí ò túmọ̀ sí pé tóun náà bá ṣe, òun lè ti bẹ̀ là. So jẹ́ kí òun mójútó èyí tó jẹ́ titi ẹ̀. So mójútó ohun tó jẹ́ titi ẹ̀. Má fìtìjú kárùn, má sì wà agbálago sáré. Wà ní àyè tó yẹ kó wà, má tẹ̀lé ohun tí ọkàn rẹ bá sọ fún ọ. Ẹ̀rí ọkàn rẹ, ohun tó bá sọ fún ọ, òun ni kó máa tẹ́tí sí. Òun náà ni ẹ̀mí Ọlọ́run tí ń bẹ nínú ayé rẹ. Ohun tó bá ní kó ṣe, òun ni kó mójútó, òun ni kó ṣe. Má sọ pé torí pé lágbájá tí ń ṣe, èmi ló ti ṣe. Bá a ṣe ń tẹ̀síwájú nínú ọ̀sẹ̀ dáradára yìí, ní orúkọ Jésù Kristi, ètè àti èmi àti ẹ, ẹnikẹ́ni nínú wa, a ní ṣẹ̀ṣẹ̀ gbé, a sì ní ṣìṣe. Èrè ayọ̀ a sì mọ̀ kó lọ́pọ̀lọpọ̀ nínú àjọṣe ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, láti má lè sọnù àti láti má lè ṣìṣe nínú ìrìnàjò ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti fi ṣílẹ̀kùn ọ̀sẹ̀ yìí fún mi fún rere, fún ẹ̀kọ́ fún òwúrọ̀ rẹ tó tún ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, àní láti lè mọ ohun tó tọ́ àti ohun tó yẹ fún mi láti ṣe, láti fi ṣílẹ̀kùn àyè ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ṣe rere mi fún mi nínú ọ̀sẹ̀ yìí. Bàbá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run ayé, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Èyí tó rí wípé ìwọ ti fọ ọ̀rọ̀ rẹ bọ́ mi, ìwọ ti kọ́ mi ní ọ̀rọ̀ rẹ láti lè ṣe rere nínú ọ̀sẹ̀ yìí, láti lè tayọ nínú ọ̀sẹ̀ yìí, láti lè rógo lò nínú ọ̀sẹ̀ yìí, láti jẹ́ alábùkún fún nínú ọ̀sẹ̀ yìí. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Èmi ṣe ọ̀dọ̀ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ẹlẹ́dàá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí tó tún ti bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú mi. Fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí tó tún ṣe kí ni o, tó tún ti bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú mi, láti tayọ, láti ṣe rere, láti gbilẹ̀ fún rere àti láti rógo lò nínú rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo gbórúkọ rẹ ga, mo fi àtọpẹ́ fún orúkọ rẹ. Àní fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi ní rere, àyè tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi ní gbogbo ọ̀nà fún rere, láti ṣe rere, láti tayọ, láti rógo lò nínú rẹ̀, láti gbilẹ̀ nínú rẹ̀ fún rere. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run ayérayé. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga o, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ yàtọ̀ fún orúkọ rẹ. Mo sọ wípé o ṣé Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé Ọlọ́run ọ̀gá ògo. Àní fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún mú yìí, èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi fún rere, ìwọ ti bẹ̀rẹ̀ sí rí àjò yìí pẹ̀lú mi fún rere, àyè tí wọ́n ti darapọ̀ pẹ̀lú mi láti rìn àjò pẹ̀lú ayọ̀ àti dídùn àti ìbùkún àti àṣeyọrí, láti láyọ̀, láti ayọ̀ nínú rẹ̀, àyè láti ní àṣeyọrí ayọ̀ rere nínú rẹ̀. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ògo ni fún orúkọ rẹ, Ọmọ ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ rẹ tí mo rí gbà tó fi fi kọ́kọ́rọ́ àṣeyọrí, kọ́kọ́rọ́ ìgbéga lé mi lọ́wọ́. Mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tó fi fi kọ́kọ́rọ́ ìgbéga, kọ́kọ́rọ́ àṣeyọrí lé mi lọ́wọ́ láti máa tayọ àti láti máa ní àṣeyọrí ayọ̀ ìran rere gbogbo nípa agbára àti àṣẹ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé o fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ̀, èyí tí wọ́n fi fi kọ́kọ́rọ́ àṣeyọrí, ìgbéga àti iṣẹ́ rere, èmú wá sí ìmúṣẹ rere gbogbo lé mi lọ́wọ́. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ. Ọlọ́run ayérayé, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, àní fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tí ó fi fi kọ́kọ́rọ́ àṣeyọrí, kọ́kọ́rọ́ ìgbéga, kọ́kọ́rọ́ ṣe rere, kọ́kọ́rọ́ títayọ tó fi lé mi lọ́wọ́, àní láti mọ sílẹ̀kùn rere gbogbo, àní lẹ̀kùn ìgbéga gbogbo, àní láti mọ tinú ògo bọ́ọ̀lù ògo nọlá bọ́ọ̀lù anú gbéga bọ́ọ̀lù gbéga. Mo yin orúkọ ológo Bàbá, mo yin orúkọ ológo Ọmọ, mo yin orúkọ ológo Ẹ̀mí Mímọ́. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún ọ nínú oore ọ̀fẹ́ rẹ tó tayọ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, Bàbá, èmi gbójú sókè sí ọ lọ, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo béèrè fún ìdáríjì, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní nínú àánú àti oore ọ̀fẹ́ tó tayọ tó ga jùlọ, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run ayé, Bàbá, ṣàánú fún mi, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo àṣìṣe mi jì mí. Ó yá, sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá, dárí gbogbo àṣìṣe mi jì mí. Ó yá, sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ibi àti àṣírí àti àdára mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, sọ mí di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre pátápátá ní gbogbo ọ̀nà nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó ṣàn ní Káfárì ni mo pè. Ayérayé Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni, ó yá, fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti àṣírí àti àdára mi ní pápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni mo béèrè fún sẹ́yìn. Àìnínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, Ọlọ́run ayérayé, fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ àṣírí àti àdára mi ní pápátá. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì, Ọlọ́run ẹlẹ́dàá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mí di mímọ́. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni mo béèrè fún, Ọlọ́run ayérayé Bàbá, àní nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ó yá, fi wẹ̀ mí mọ́, mo ní fi sọ mí di mímọ́, ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, tí gbogbo agbára ní tó fi jẹ́ Ọlọ́run. Ọlọ́run ayérayé Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni, ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà, ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àìní bí gbogbo, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Àìní gbogbo rẹ̀ àjọ mi, á fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Níwájú ènìyàn gbogbo, ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, á fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Èyí tí èmi ò fi ní kọjá àyè mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Èyí tí èmi ò fi ní máa wo ago alágo sáré. Èyí tí èmi ò sì ní sínú àwọn tí wọ́n máa ranjú wọnú abọ́ alábọ́ láti fi ìrìn àjò ayé rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Bàbá. Ó yá, gbé wọ̀ mí lódidi. Àní mo fẹ́ mo kọ̀, Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Èyí tí èmi ò fi ní mọ wo ago aláwo sáré. Èyí tí èmi ò fi ní mọ ranjú wọnú abọ́ alábọ́ láti ṣe ohunkóhun kan. Àní tí èmi ò fi lè mọ jó láàyè mi, tí èmi ò fi ní kọjá àlà mi. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi ò fi ní mọ wo ago alágo sáré. Èyí tí mo fi ní mọ ranjú wọnú abọ́ alábọ́ láti lè ṣe ohunkóhun kan. Àìbí kò sí pé kí n mọ ṣe ohun gbogbo, àní gẹ́gẹ́ bí ìwọ bá ṣe fẹ́ fún mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára yìí dáadáa, nítorí pé kí ni ìwọ lè mú ìpinnu títí ẹ wípé a ohun tí àgọ́ ara mi fẹ́ ni, ohun tó yẹ kí n ṣe ni. Ó sì rí àwọn kan tí wọ́n mọ̀ mọ́ ní tipá tìkúùkù láti jẹ́ pé kó o ṣe nǹkan tí kò bá àgọ́ ara rẹ mu. So wọ́n á máa lo ipò bóyá ọjọ́ orí pé wọ́n jọ lọ pé àní ọgbọ́dọ̀ mọ̀ sí nǹkan báyìí, ibi tí mo wà lọ gbọ́dọ̀ wà, ibi tí mo bá ṣe lọ gbọ́dọ̀ ṣe ní nàbàtà, gẹ́gẹ́ bí mo ti sọ nípa ti dájì mi. Ṣùgbọ́n nítorí pé kí ni Ọlọ́run fi oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ gbà mí, ọtí ìmọ̀ kan tọ́lọ́run gbé sínú ayé mi. Ṣùgbọ́n mo kíyèsí wípé kí ni daddy mi gan àti àwọn tí wọ́n jọ lẹ̀ jápò pọ̀, wọ́n mọ̀ pé àwọn báyọ̀ fa nǹkan o, nígbà wọn gbọ́ ọmọ wo lélẹ́yìí gan rí. So kì í ṣe mi bí kò ṣe wípé kí ni agbára Ọlọ́run. Bí mo ṣe kéré tó nígbà náà, ọ sọ̀rọ̀, daddy rẹ̀ mọ̀ sọ̀rọ̀, ọ sọ̀rọ̀ ìfọ̀ tí ó ti lọ, daddy mi gẹ́gẹ́ ṣe ẹ̀rọ rírọ̀ báwọn náà. Ṣùgbọ́n tó bá ti débi àkókò yẹn tí a bá sọ̀rọ̀ báyìí, a rí pé mo kíyèsí pé daddy mi máa farabalẹ̀ láti gbọ́ mi. So kì í ṣe mi, ṣùgbọ́n agbára Ọlọ́run níbẹ̀ ní ayé mi. Wọn náà béèrè fún agbára tí wọ́n bá sọ fún ọ ni wọ́n sọ lè fọ kó lè bá mọ̀ wípé kí ni ó lè dá ṣe. Tí wọ́n bá sọ pé ok, àyè mi nìyí, èmi ò fẹ́ kọjá àyè mi, ó rí àwọn kan tí wọ́n wà ní wọ́n ti sọ. Èyí fún yín àpẹẹrẹ kan tó wà nítòsí, aṣọ òde. Mo sọ, mo ní èmi ò à ń ra aṣọ òde, mo ti yọkò nínú ọ̀rọ̀ títí mi. Ṣùgbọ́n ẹni táwọn kan tí wọ́n mọ̀ wá ní nọ́mbà tó láti pé ó ṣe ní rà, ṣé òde tèmi ló ní ra sọ rẹ̀ kéde kankan bàbá sásùn, ṣé ìwọ nìkan ló fẹ́ yọ lẹ́gbẹ́ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ṣùgbọ́n nípa ilé mi àti agbára Ọlọ́run alààyè, èmi náà rí èsì fún wọn láti jẹ́ kó di mọ̀ fún wọn wípé kí ni nọ́mbà tó láti kọ́ ni kí n ra aṣọ òde. Tó wáyé pé nítorí aṣọ òde tí ìrà ní ìfẹ́ rí mi lóde yìí ni kò ṣe nǹkan tó burú. Èmi gbogbo fìgbà kan ráàyè gangan tẹ́lẹ̀ fúnra rẹ̀ láti mọ́ lọ sóde. So wọ́n sì fi mí lọ́rùn lẹ̀. Ìwọ ìfi tipá ṣe nǹkan tí àgọ́ ara mi ò ṣe kí ni o kò fẹ́, ìfi tipá ṣe nǹkan tí ẹ̀mí mi ò fẹ́. Àwọn èèyàn fẹ́ mú mi láti fi tipá ṣe nǹkan tí ọkàn mi ò fẹ́, ṣùgbọ́n mo ní àǹfààní àti lè gba ara mi àti lè gba ọkàn mi, nítorí pé kí ni Ọlọ́run yọ̀ǹda agbára àti ẹ̀mí mọ́ rẹ̀ sínú ayé mi. Èmi gẹ́gẹ́ sì fàyè gbà láti ṣiṣẹ́, nítorí pé tọ́lọ̀ bá yọ̀ǹda agbára àti ẹ̀mí mọ́ rẹ̀ sínú ayé rẹ̀, tí wọ́n bá fàyè gbà láti ṣiṣẹ́, asán ni o. So mo sọ lè fọ́ tó pé mo fẹ́ kó fi ìtara gbàdúrà yẹn, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní mọ wo ago alágo sáré, èyí tí èmi ò fi ní ṣí lára àwọn tí bẹ́ẹ̀ tí ń pè tí ń ranjú wọnú abọ́ ẹlòmíràn láti lè gbé ìgbésẹ̀ tó bá yẹ kó gbé, ṣùgbọ́n tèmi ò lè mọ ṣohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ fún ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá. Olúwa, gbé wọ̀ mí lójijì láti ọba kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi ò fi ní mọ wo ago alágo sáré, èyí tí mi ò fi ní mọ ranjú wọnú abọ́ alábọ́ láti lè gbé ìgbésẹ̀ kankan, àìní orúkọ Jésù, bàbá, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi lè mọ ṣohun gbogbo, èyí tí mi sì lè mọ gbé gbogbo àwọn ìgbésẹ̀ mi gẹ́gẹ́ bí ìwọ ṣe fẹ́ fún mi, àní gẹ́gẹ́ bí èyí tí ó wù Ọlọ́run alààyè fún ayé mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, èyí tí èmi fi lè mọ wà lójú ọwọ́ mi, èyí tí ìwọ gọ́gọ́ ti ṣètò fún mi, èyí tí èmi fi ní ṣe èyí tó yàtọ̀ sí ohun ṣíṣe tí fẹ́ wọ lọ́wọ́ rẹ, èyí tí èmi fi ní mọ wọ ago alágo sáré, èyí tí èmi fi ní mọ wọnú abọ́ alábọ́ láti lè mọ ìgbésẹ̀ tó yẹ kí n gbé. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ, àwọn agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ, àwọn agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ẹnikẹ́ni ò ní sí láti tì mí, tẹ́nikẹ́ni ò ní lè tì mí láti ṣe ohun tí ó wù mí, tí ó wù Ọlọ́run alààyè. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ẹnikẹ́ni ò ní lè tì mí láti ṣe ohun tí kò wù mí àbí tí kò wù Ọlọ́run alààyè. Nǹkan méjì ló kó papọ̀ láàrin. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ẹnikẹ́ni ò ní lè tì mí láti ṣe ohun kan tí ó wù mí ní tipátìkúùkù, àbí láti ṣe ohun kan tí ó wù Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà? Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí tí kì yóò sẹ́nikẹ́ni èyí tí ó lè tì mí láti ṣe ohun àwọn nǹkan èyí tí kò wù ọkàn mi, àyè tí kò bá mi lára mu, àbí láti ṣe àwọn nǹkan èyí tí kò fògo fún Ọlọ́run alààyè, èyí tí inú Ọlọ́run alààyè ò dùn sí. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Bàbá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ẹlẹ́dàá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Èyí tí kì yóò sẹ́nikẹ́ni sẹ́yìn, àyè tí ó lè tì mí láti ṣe àwọn nǹkan èyí tí kò wù mí àbí tí ò bá mi lára mu, àbí láti ṣe àwọn nǹkan tí ò wù Ọlọ́run àyè tí ó ní Ọlọ́run alààyè ò dùn sí. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Bàbá, kún mi fún Ẹ̀mí àti agbára rẹ. Ayé Bàbá, kún mi fún Ẹ̀mí àti agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́yìn. Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ayérayé. Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ayérayé ológo jùlọ. Ó yá, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn mi, èyí tó fògo fún Ọlọ́run alààyè. Èyí tí èmi ò fi lè máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn mi, èyí tó fi ògo fún Ọlọ́run alààyè. Ìfẹ́ ọkàn mi tó fi ògo fún alààyè, kì í ṣe ìfẹ́ ọkàn mi tí ò fògo fún Ọlọ́run alààyè. Yẹn ni pé ìtumọ̀ ẹni wípé ohun gbogbo tí ó bá ti fògo fún Ọlọ́run alààyè, tó bá wù mí, kó má ṣe ṣe fún mi ní jẹ́ báyìí. Ṣùgbọ́n gbogbo èyíkéyìí tó bá ti jẹ́ ìfẹ́ ọkàn mi, tó bá ti fògo fún Ọlọ́run, tó bá ti fògo fún Ọlọ́run alààyè, kó máa rọrùn fún mi láti ṣe. So káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn mi, èyí tó fògo fún Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa ṣe ohun gbogbo pátápátá, àní gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn mi, èyí tó fi ògo àti ìyìn fún Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi nínú àjò gbogbo. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Àní tí èmi ò fi lè máa ṣe ohun gbogbo pátápátá gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn mi, ní èyí tó fi ògo àti ìyìn fún Ọlọ́run alààyè pátápátá. Ọlọ́run ayé, Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Láti gbà, Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Látòrí tẹ, Bàbá, kún mi fún Ẹ̀mí àti agbára rẹ̀. Ayé rẹ̀, Bàbá, kún mi fún Ẹ̀mí àti agbára rẹ̀ ṣe láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn mi, èyí tó fògo àti fún Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di a kì í yọ lẹ́nu, a kì í ní lára, a kì í gbógun tì. Kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di a kì í yọ lẹ́nu, a kì í ní lára, a kì í gbógun tì, àbí a kì í dí lọ́wọ́ láti ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di alágbára nínú rẹ̀, èyí tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára, tí a kì í gbógun tì, èyí tí a kì í dí lọ́wọ́ láti ṣe rere àbí láti tayọ. Bàbá ya kún fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Bàbá, gbé wọ̀ mí. Àìrí iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo fi fún gbé wọ̀ mí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ṣe, Olúwa, gbé wọ̀ mí ṣe, èyí tí mo fi di alágbára nínú rẹ̀, àrídájú dúró àti apáta ìgbò nínú rẹ̀, ẹni tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára, èyí tí a kì í dí lọ́wọ́, èyí tí a kì í gbógun tì, èyí tí a kì í fara ni, àyè tí a kì í ta lọ́fà. Ó Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ayé Bàbá, kún mi fún Ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, kún mi fún Ẹ̀mí àti agbára rẹ̀. Ní ẹ̀mí àti agbára rẹ̀, Olúwa, tí mo fi di alágbára nínú rẹ̀, ẹni tí pé ẹni tí a kì í dí lọ́wọ́, àti a kì í dí lọ́nà, tí a kì í takò àyè láti ṣe rere. Àwọn Olúwa, kún mi ní ẹ̀mí àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lójijì. Ní ẹ̀mí àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lójijì. Ní ẹ̀mí àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí sí lójoojúmọ́ nínú rẹ̀. Ọlọ́run ayérayé, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ṣẹ̀, èyí tí mi fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí sí nígbà gbogbo, ní ọjọ́ gbogbo nínú rẹ̀, láti máa gbilẹ̀ fún rere, láti máa gbòòrò fún rere àti.
Àti láti mọ ní àṣírí ayọ̀ rere gbogbo. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé, Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ pọ̀ ní ọgbọ́n, èyí tí mo fi mọ pọ̀ ní ìmọ̀, èyí tí mo fi mọ pọ̀ ní òye, èyí tí mo fi mọ pọ̀ ní ìmísí àti àṣẹ rẹ sínú ojoojúmọ́, àyè láti mọ gbilẹ̀ fún rere, láti mọ pọ̀ fún rere, àyè láti mọ tayọ ní rere ṣíṣe, àyè láti mọ mú gbogbo rere mi wá sí ìmúṣẹ. Bàbá, ẹ kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àti àṣẹ àti agbára rẹ, àyè tí mo fi mọ tayọ nígbà gbogbo, àyè tí mo fi mọ gbilẹ̀ ní rere, àyè tí mo fi mọ gbẹ̀ ní oore ṣíṣe, èyí tí òun rere ayọ̀ gbogbo àyè yóò fi mọ já sọ̀rọ̀ fún ẹ̀ṣẹ̀ ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí àti agbára ni mo fi gbé wọ̀ mí. Iná ẹ̀mí àti agbára ni mo fi gbé wọ̀ mí ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹlò, nígbà kẹfà, ìgbà keje. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní bẹ̀rẹ̀ láti inú ọ̀sẹ̀ yìí lọ àti gbogbo ọjọ́ ayé mi pátápátá, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Gbogbo àwọn tí wọ́n jẹ mí ní gbèsè ohun rere, kí wọ́n bẹ̀rẹ̀ sí san fún mi tèlètèlè. Kí ni àwọn kan tá a ti kó lọ nínú ayé mi ní rere lọ́jọ́ tó ti pẹ́, kó bẹ̀rẹ̀ sí jẹ́ sísan fún mi padà. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún látòkè wá. Ó yá gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, àní kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tó ga, èyí tó ta, èyí tó lẹ́gbẹ́ tí ò nójú wọn. Ó àní láti àkókò yìí lọ, àní gbogbo ọ̀nà, àní kí mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àní kí mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní kí mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lójijì. Gbogbo ìrere gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní gbogbo rere gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní ti gbogbo rere gbogbo èyí tá a ti kó lọ ní ayé mi lọ́jọ́ sí pé ni, àní láti sin, ó yá kó bẹ̀rẹ̀ sí jẹ́ dá padà fún mi. Àní gbogbo àwọn tí wọ́n jẹ́ ní gbèsè rere, àní kó bẹ̀rẹ̀ sí san gbogbo gbèsè mi fún mi tèlé-tèlé. Àní gbogbo rere ayọ̀ tá a ti kó lọ ní ayé mi, ó yá kó di dá padà fún mi láti sin lọ. Àní gbogbo ọ̀nà, ó yá kí mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Àní nínú rere gbogbo, ó yá àní kí bẹ̀rẹ̀ sí ní tayọ. Àní láti mọ mú kí rere gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì mú ẹ̀kan dání. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Àní gbogbo ọ̀nà, àní kí jẹ́ tó tayọ, àní kí jẹ́ tó ní àìtó, àìtó ní àìtó àṣẹ kò rere, àní kí jẹ́ tó gbilẹ̀ sí nígbà gbogbo fún rere, kí jẹ́ tó ń gbòòrò sí nígbà gbogbo fún rere, àní kí gbogbo rere gbogbo bẹ̀rẹ̀ sí àtúnkì bẹ̀rẹ̀ sí ní àṣẹ lórí gbogbo sí rere. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ayérayé Bàbá, gbogbo tí ṣe ilẹ̀kùn ìgbéga, gbogbo tí ṣe ilẹ̀kùn àṣeyọrí, ó yá, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, kó ṣí nínú agbára, nípa agbára rẹ̀. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ayérayé Bàbá, gbogbo tí ṣe ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ṣe rere, ilẹ̀kùn àṣeyọrí, èyí tí fìdí ẹni tá a mọ̀ kí kú oríire, táwọn yóò fi mọ tipasẹ̀ mi yin orúkọ ológo pé kí mo kú àṣeyọrí ayọ̀, ó yá kó ṣí nípa agbára àti àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run ayérayé, gbogbo tí ṣe ilẹ̀kùn ìgbéga, gbogbo tí ṣe ilẹ̀kùn àṣeyọrí, gbogbo tí ṣe ilẹ̀kùn ìbùkún, gbogbo tí ṣe ilẹ̀kùn títayọ, ní orúkọ Jésù, ní orúkọ rẹ̀ tó ṣe iyebíye, àní Ọlọ́run ayérayé, nípa agbára àti àṣẹ rẹ̀ kó ṣí pátápátá fún mi báyìí. Àní láti àkókò yìí lọ, àní kí n jẹ́ tí gbogbo yóò bẹ̀rẹ̀ sí kí kú oríire àṣeyọrí ayọ̀, àní kí jẹ́ tí gbogbo yóò bẹ̀rẹ̀ sí kí kú gbégbéga, tipasẹ̀ rẹ̀ yin orúkọ lógo, àní kí jẹ́ tí gbogbo yóò bẹ̀rẹ̀ sí yọ̀ mọ́ wípé ẹ kú àṣeyọrí, ẹ kú oríire. Bàbá, nípa àṣẹ àti agbára rẹ̀, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá gbọ́ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, gbogbo tí ṣe ilẹ̀kùn ìgbéga, lẹ̀kùn àṣeyọrí, lẹ̀kùn oríire gbogbo, ó yá kó ṣí fún mi báyìí. Ọ̀nà láti àkókò yìí lọ, ní gbogbo ọ̀nà láti àkókò yìí lọ, àní kí jẹ́ tí ó bẹ̀rẹ̀ sí kóore ayọ̀, àní kí bẹ̀rẹ̀ sí kóore ayọ̀, àní kí bẹ̀rẹ̀ sí ṣe rere, àní kí jẹ́ tí gbogbo yóò bẹ̀rẹ̀ sí kí kóore, àní kóore àṣeyọrí oríire gbogbo pátá ní ìsìn àti àkókò yìí lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ọ̀rọ̀ àṣẹ leléyìí o. Ó yá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lọ́ṣọ̀ọ́ ohun rere, Ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lọ́ṣọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí dá mi lọ́lá, ẹ bẹ̀rẹ̀ sí dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo ohun tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pàápàá, àní ohun gbogbo tí Ọlọ́run dá, ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, àní ẹ bẹ̀rẹ̀ sí kóre tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lọ́ṣọ̀ọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí dá mi lọ́lá, ẹ bẹ̀rẹ̀ sí dá mi láre ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àní ẹ bẹ̀rẹ̀ sí fi ohun rere gbogbo ṣìkẹ́ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí gbogbo ohun rere yí mi ká, àní ẹ fi gbogbo ohun rere gbogbo ṣiṣẹ́ ohun rere gbogbo dá mi lọ́lá, àní gbogbo tí Ọlọ́run dá pápátá o, ohun gbogbo tí yóò ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ẹ bẹ̀rẹ̀ sí fi ohun rere ayọ̀ gbogbo dá mi lọ́lá, ẹ bẹ̀rẹ̀ sí fi gbogbo ohun rere ayọ̀ ṣìkẹ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí fi ohun rere ayọ̀ gbogbo ṣe mí lógo, ẹ bẹ̀rẹ̀ sí fi ohun rere ayọ̀ gbogbo ṣe tèmi ní àṣepé nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ó yá, ẹ darapọ̀ pẹ̀lú mi níṣẹ́, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo rere ayọ̀ tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ tó mi wá fún rere kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ògo mi, ó yá, máa tàn káàkiri igun mẹ́rin àgbáyé ayé. Ire ayé mi gbogbo máa tó mi lọ́wọ́ láìsí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé nípa oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí fọ̀n káàkiri igun mẹ́rin àgbáyé ayé. Gbogbo tí jẹ́ ire, ó yá, di ìrọ̀rùn fún mi láti máa ṣe. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ìjẹ́ mo pa ní àṣẹ ni, mi ò dá lábàá o, nípa oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà lọ́dọ̀ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ó yá, ògo ayé mi, ó yá, máa tàn àní káàkiri igun mẹ́rin àgbáyé ayé. Ògo ayé mi, ó yá, máa tàn nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní mi pa ní àṣẹ ni o, ó yá, máa tàn. Ìwọ ògo ayé mi, ó yá, máa tàn. Ìwọ ògo ayé mi, ó yá, máa tàn. Láti àkókò lọ, ohun rere gbogbo, ó yá, di ìrọ̀rùn fún mi láti máa ṣe báyìí. Ìran rere mi gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì mú ìnira kan dání. Ìran rere mi gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì mú ìnira kan dání. Àṣírí ayọ̀ rere gbogbo, ó yá, di ìrọ̀rùn fún mi láti sìn lọ. Àìní oko tó di ìrọ̀rùn fún mi láti sìn lọ, ó yá, di ìrọ̀rùn fún mi láti sìn lọ. Àṣẹ ni, kì í ṣàbá, ní orúkọ ti Jésù Kristi. Ó yá, ni mo pa láṣẹ o, ó yá, gbogbo ìran rere bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn fún mi àní káàkiri igun mẹ́rin àgbáyé ayé nípa agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀ láì mú ní àsìdìwọ́ kankan dání. Bẹ́ẹ̀ ni orí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti sọ mi di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́ àbí gbé bò, láti sọ mi di ogun ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi pé yóò borí, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ láláì, láti mú gbogbo ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, àti láti mú mi ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, àbí tẹ́ fi rántí mi ṣe rere láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, àbí tẹ́ fi sí ìwé ìrántí kan mi? Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, àní láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mí di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè gbé bò àbí gbé pamọ́, àní láti sọ mí di ẹni òkè èyí tí kò lè wálẹ̀ mọ́, tí ó máa ga sí ní ojoojúmọ́, láti sọ mí di ogun ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ, àní bí kò ṣe wípé àní wọ́n máa tẹríba fún, àní láti máa mú gbogbo ìran rere gbogbo mi wá sí ìmúṣẹ, àní láti máa mú mi ṣàṣeyọrí ayọ̀ rere gbogbo. Ooo, àní ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Mo ní ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ àní tẹ́ fi kàn mí lára láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, àbí tí ẹ fi sí ìwé ìrántí kàn mí láti lè jíṣẹ́ ayọ̀ mi fún mi gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run alààyè? Láti àkókò lọ, ọ̀yá, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àní ìṣẹ̀lẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè ni. Ó yá, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ó yá, kẹ́ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá ayọ̀lẹ́dàá ní àfogunjà ní ayé mi àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin tẹ́ pera ní ayọnilẹ́nu, àní afogunjani, àní ayé mi, àbí iṣẹ́ ọ̀tá, àbí sórí ọjọ́, àbí ìdáwọ́lé mi, àbí ìrìnàjò mi, àbí kò ṣiṣẹ́ tèmi, láti àkókò yìí lọ, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ run dànù. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní alágbára tẹ́ kì í ṣe alágbára, tó pọ́lọ̀ nìkan lágbára, tẹ́ pera ní adánidúró, anilára, àfòwò ẹni, àní àfọwọ́gbẹ́ni sẹ́yìn, mo ní nítorí pé tí Olúwa ní àti ẹ̀kún rẹ̀, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ run dànù. Àní nítorí pé Ọlọ́run nìkan lágbára, lẹ́yìn rẹ̀ kò sí alágbára kankan mọ́ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Nítorí pé Ọlọ́run nìkan ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àní gbogbo yín pátápátá àti gbogbo agbára yín ní orúkọ Jésù, ẹ run dànù. Àní gbogbo yín pátápátá àti gbogbo agbára yín ní orúkọ Jésù, ẹ run dànù. Gbogbo yín tẹ́ pera ní afogunjani, ayọnilẹ́nu, adánilóró, àní apọ́nilójú, adánidúró sójú kan náà, àní àfọwọ́ agbẹnisẹ́, ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti gbogbo agbára yín sẹ́, ó yá, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Àṣẹ ni kì í ṣàbáwò, àní ẹ run dànù, àní kẹ́ ẹ ṣòfò dànù ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní ògo àti ìyìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Bí mo ti dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo tún tẹnu mọ́, ayérayé, máa gbọ́ ògo lọ títí láéláé ju tàtẹ̀yìnwá lọ. Nínú ayé mi àti nínú ìpéjọpọ̀ wa àti nínú gbogbo pátá, jẹ́ kí gbogbo ògo yẹn kó máa jẹ́ tirẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Lẹ́yìn agbára àṣẹ iná ẹ̀mí mímọ́ ìmísí láti mọ̀ sọ̀kalẹ̀ ju àtẹ̀yìnwá lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ bọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ mú wa mọ ìfẹ́, láti mọ̀ mú wa gbóhùn rẹ nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé ológo jùlọ, ìwọ ló ní ògo àti ìyìn. Mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára àti ìjẹ́rìí wà láyé àtagbára ní àárín wa ní ojoojúmọ́ ní òrèdòrè, èyí tí wọ́n tún ti ṣe ju tàwọn ọjọ́ yòókù lọ ní ọjọ́ tuntun yẹn, àì nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwọn àtẹ̀bẹ̀ àti àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èyí tí mo tún ṣe ké ní ẹ̀kan sí ní àdúrà nídàájọ́ yìí, Bàbá, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ó yá máa gba ògo lọ, ó yá máa gba ìyìn lọ, ó yá máa gba ògo lọ, ó yá máa gba ìyìn lọ ní gbogbo ọ̀nà, ó yá máa gba ògo lọ, ó yá máa gba ìyìn lọ. Agbára àṣẹ ìmísí iná ẹ̀mí mímọ́ rẹ, wá túbọ̀ sọ̀kalẹ̀ ju àtẹ̀yìnwá lọ, wá túbọ̀ sọ agbára àṣẹ iná ẹ̀mí mímọ́ ìmísí àti àṣẹ rẹ kalẹ̀ ju àtẹ̀yìnwá lọ, láti máa kọ́ wa, láti máa bọ́ wa, láti máa darí wa, láti máa fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa mọ̀nà, àní láti máa ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní ògo ju bó ṣe ṣe lọ, àní ní orúkọ Jésù Kristi, ẹ̀yà túbọ̀ sọ àṣẹ àtagbára àti àṣẹ àti ìmísí rẹ kalẹ̀ sẹ́, àní láti máa gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo lọ, láti máa kọ́, láti máa tọ́, láti máa fi wá mọ̀nà ju bó ṣe mọ̀ lọ, láti máa sí wa ní ọ̀tun ní ojoojúmọ́ ju àtẹ̀yìnwá lọ, kí gbogbo ògo yóò túbọ̀ máa jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Ògo ni fún orúkọ rẹ pé èyí ṣe yìí. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ. Ọlọ́run òtítọ́, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, àtóbi jùlọ. Bàbá mi àtọlọ́run mi, ọba àwọn ọba ò, fún mi nírànwọ́ rẹ. Ọlọ́run àwọn ọlọ́run, lérò ká gbogbo ayé títí láéláé o, lọ́lá orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn fún àṣẹ àti agbára yín tó tún sọ̀kalẹ̀ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa láti ṣe rere, láti gbilẹ̀ fún rere, láti rógo lò, láti tayọ ní gbogbo ọ̀nà wa. Gba ọpẹ́, Olúwa, gba ìyìn fún gbogbo wa àṣepá ìròyìn tó ti ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, láti tayọ nínú ọ̀sẹ̀, láti gbilẹ̀ nínú ọ̀sẹ̀, láti fọ̀ ní ògo nínú ọ̀sẹ̀, láti ṣe àṣeyọrí àwọn rere gbogbo nínú ọ̀sẹ̀ àti ní gbogbo ọjọ́ ayé wa, nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ àti wọ́n wà àti gbogbo ṣe. Gba ọpẹ́, Olúwa, gba ìyìn títí a ó mọ yìn ọ́, nítorí pé ayé ẹnikẹ́ni nínú wo tó mọ ìdààmú, ìkorò, ìjákulẹ̀ àti òṣì mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ibi tí ṣùgbọ́n wà ní ayé kọ̀ọ̀kan, ìwọ ti fòpin sí. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ gbórúkọ rẹ ga, láwọn yin orúkọ lógo, láti mọ fọpẹ́ ìyàtọ̀ fún orúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, èyí tí Ẹ̀mí Mímọ́ Ó bùkún wa, ó súre fún wa, ó ṣe wa ní ògo. Àní àti àwa tí a wà níbí àti àwọn tí ó ń gbọ́ wa, tí wọ́n wò wá nínú ọ̀sẹ̀ yìí, gbogbo tí ń jẹ́lẹ̀kùn rere, ìgbéga, ìbùkún, àṣírí gbogbo, ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Mo tún tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí i, oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, tí gbogbo agbára ni tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run tí ò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ ni, àti tí gbogbo agbára àtàwọn tó wà, tí gbogbo agbára ayé àti ọ̀run tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, èyí tó bá ti gbéga gidigidi, àní gbogbo tí ń jẹ́ ẹ̀kọ́ ire, ayọ̀, ìgbéga àti àṣeyọrí gbogbo, ó ṣí fún ẹnìkọ̀ọ̀kan wa nínú ọ̀sẹ̀ yìí.
Àmín.
Ayé ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo.
Àmín.
Láti àkókò yọ, ẹnikẹ́ni nínú wa ò tún wálẹ̀ mọ́, kò tún mọ ìkorò mọ́, kò tún mọ ìdààmú mọ́, bẹ́ẹ̀ ni kò tún mọ òṣì mọ́.
Àmín.
Ní gbogbo ìgbà, ẹ̀rí rere ọ̀tun tó ga, tó tayọ, tó lékè lójoojúmọ́ nìyẹn mọ̀ jẹ́ ìpín ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ògo Ọlọ́run ó sì mọ bóyá ọdún ayé ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo tó bá jẹ́ wàhálà, ìdààmú, ṣùgbọ́n ayé ẹnìkọ̀ọ̀kan wa, ọ̀run gbẹ́sẹ̀ lé pátápátá.
Àmín.
Ọ̀run gbẹ́sẹ̀ lé pátápátá. Òpin dé bá wọn pátápátá. Ọ̀yá, à ń lọ, a sì mọ̀ tinú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, nítorí pé gbogbo ògo jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ tí Bàbá mi sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ti ṣèdìdí rẹ̀ bẹ́ẹ̀ ni orí kò yí padà. Nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Alókè ọ̀run.